A tún lè ṣàpèjúwe ọ̀run àpáàdì gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá wà ní ẹ̀wọ̀n, bí ìgbà tí èèyàn bá wà nínú túbú nípa ti ẹ̀mí. Nítorí pé ìdí ẹ̀ ò ní pé àwọn wo ni wọ́n máa ń fi sínú túbú? Àwọn tó yẹ pé wọ́n ti ṣe ìdájọ́ fún tí wọ́n sì dá wọn lẹ́bi. Nítorí náà ó túmọ̀ sí wípé tí wọ́n bá pè ní ẹ̀wọ̀n tàbí tí wọ́n bá pè ní túbú, ó túmọ̀ sí wípé èrè ìdálẹ́bi ni èrè. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín lórí ayé wa o. A dúpẹ́ nítorí pé nípasẹ̀ àánú yín òun ni ẹ fi gbà wá. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa o. Olúwa, a rántí gbogbo oore yín, gbogbo àánú yín tí ó pọ̀ lórí wa lọ́pọ̀lọpọ̀. Olúwa, a dúpẹ́ nítorí ìfẹ́ ńláńlá tí ẹ fi hàn wá nípa wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé nínú ọ̀rọ̀ yìí tá à ń gbọ́, Olúwa, ẹ fún wa ní oore ọ̀fẹ́ àti okun àti agbára láti lè rìn déédéé nínú rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ṣe fẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní ni a ó ṣe àṣekágbá ẹ̀kọ́ yìí tí a pè ní kí ni Bíbélì kọ́ wa nípa ọ̀run àpáàdì. A ti sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tí Jésù Olúwa wa tó sọ nípa ọ̀run àpáàdì. A sì tọ́ka sí àwọn nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà tí wọ́n kọ àwọn ẹ̀písítélì tí wọ́n sọ nípa ọ̀run àpáàdì náà. Ní ká tó parí ẹ̀kọ́ ti àná, ara nǹkan tí mo sọ fún wa òun ni pé ọ̀run àpáàdì kò ń ṣe ibì kan pàtó tó jẹ́ wípé a lè tọ́ka sí pé bóyá àríwá ló wà ní o, gúúsù ni o, tàbí ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn tàbí òkè tàbí ilẹ̀. Rárá, kò ń ṣe ibi téèyàn lè fojú rí. Ibi tó jẹ́ wípé ibi ẹ̀mí ni. Tá a bá wo gbogbo àlàyé tó wà nínú Bíbélì. Mo tiẹ̀ wá fẹ́ béèrè ìbéèrè kan tí mo wá fẹ́ ká dáhùn nínú ẹ̀kọ́ tòní. Àwọn kan máa ń sọ wípé kò ṣeé ṣe kó jẹ́ pé iná ló wà ńbẹ̀. Wípé ṣé èèyàn, nǹkan tẹ́ ń sọ ni pé èèyàn máa jóná títí ayérayé, yóò á máa jóná, kò wà ní ọ̀n lópin, pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà ṣé iná ló wà ńbẹ̀? Ṣé iná ló wà ńbẹ̀? A sọ wípé ara ènìyàn kì í lọ sí ọ̀run àpáàdì. Mo sọ yẹn fún wa lánàá. Nítorí pé mo fẹ́ dáhùn ìbéèrè yẹn, mo kàn rán wa létí nǹkan tí mo sọ lánàá ni pé ṣé mo sọ fún wa pé ara ènìyàn, ara tá à ń wò yìí, kò ń sóun ló ń lọ sọ́run àpáàdì, kò ń sì ń sóun ló ń lọ sí ọ̀run rere náà. Ẹ̀mí ènìyàn ló ń lọ. Ara yìí inú ilẹ̀ ni ó wà, tí ẹni tí wọ́n bá sin sínú ilẹ̀, ara inú ilẹ̀ ni ó wà. Ẹni tí wọ́n bá sì sin sínú ilẹ̀ náà, àwọn tí wọ́n bá jóná náà àti ẹni tó yẹ pé ọ̀nà kan tàbí òmíràn ló gbà kú, bí ara ṣe rí nìyẹn. Ẹ̀mí tó ń gbénú ara òun ni yóò kúrò nígbà tí ènìyàn bá kú. A sọ pé títa àti ríro lórí ọkàn tàbí àyà ènìyàn ló máa ń wà. Nǹkan tó jẹ́ kí n kọ ilé sínú ìwé àlàyé Bíbélì yìí òun ni wípé ṣé mọ̀ pé tí èèyàn bá ń ní títa tàbí ríro, nítorí pé nígbà tó sọ pé ìjìyà tí Jésù sọ nípa ìyà àìnípẹ̀kun, ó ń sọ nípa àwọn nǹkan tó jẹ́ wípé bí ìgbà tí èèyàn bá wà nínú iná, tí iná bá ń jóyàn, ẹ mọ bí títa àti ríro dídùn yẹn bí ó ṣe máa rí. Ó wá ń sọ pé bẹ́ẹ̀ ni ó rí títí ayérayé. Ṣùgbọ́n ṣé rí títa àti ríro, níbo téèyàn bá wà láàyè gan nínú títa àti ríro yẹn, níbo ni ó ti máa ń jẹyọ? Lórí ẹ̀mí àti ọkàn ènìyàn náà ni, lórí abala ìṣẹ̀dá wa tá à ń pè ní àwa gangan ni a ti máa ń rí títa àti ríro. Nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tí mò ń sọ òun ni pé pain, pain, tó máa pé títa ríro, pain, pain yẹn, níbo lèèyàn ti máa ń feel pain? Lórí in your soul, nínú soul èèyàn lèèyàn ti máa ń feel ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí ó bá yẹ pé nísìnyí tí bóyá abala ara wa kan wà tó jẹ́ wípé bóyá kò sí ìyè ńbẹ̀, tí ò sẹ́mi ìyè ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a ó rí i pé tí wọ́n bá ti bọ̀ná, èèyàn ò ní, wọ́n lè ti bọ̀ná gan kan gbé sínú náà, kò sí nǹkan kankan tí yóò ṣẹlẹ̀. Nítorí náà Kì iná tó ń sọ yẹn kò ń ṣe iná téèyàn lè fojú rí. Nǹkan tí mò ń gbìyànjú, ibi tí mò ń lọ nìyẹn. Kò ń ṣe iná téèyàn lè fojú rí, nítorí pé iná tó ń jó lórí ìṣẹ̀dá ènìyàn àti lórí nǹkan tá à ń pè ní ènìyàn gangan. Nítorí náà àti títa àti ríro yẹn yóò dàbí ìgbà pé iná bá ń jó yàn ní ara ni. Nítorí náà iná tó ń sọ, ṣé iná ni lóòótọ́? Òótọ́ ni iná ni, ṣùgbọ́n ṣé iná téèyàn lè fojú rí, téèyàn lè fọwọ́ kàn ní? Rárá, nítorí pé kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ti ara. Sẹ́yìn kí mo ti sọ fún wa báyẹn. Ṣùgbọ́n títa àti ríro àti dídùn tí Jésù Kristi ń sọ yẹn yóò dàbí ìgbà pé kò ní sí yàtọ̀ ńbẹ̀, yàtọ̀ sí bí ìgbà pé èèyàn bá ń títa àti ríro tó yẹ pé ó ń ṣẹlẹ̀ síyàn náà téèyàn bá wà nínú ara tó sì jẹ́ wípé wọ́n ń jó ẹni yẹn níná. Ẹ já wo ìwé ìfihàn, ìwé ìfihàn orí 20, ìwé ìfihàn orí 20. Nítorí pé iná nípa ti ara, ara ló lè jò, ara sì lélẹ́yìí kò ń bá yàn kọjá ayé yìí. Ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 4, ó ní pé mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò sì forí balẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gba àmì rẹ̀ ní iwájú wọn àti ní ọwọ́ wọn, wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi ní 1,000 ọdún. Níbẹ̀ yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tí ẹni tí ó kọ̀wé ìwé ìfihàn, nǹkan tó rí tó kọ sílẹ̀, Jòhánù olùfẹ́ tó kọ sílẹ̀. Ó ní pé òun rí ọkàn. Kí ló sọ pé òun rí? Tó sọ pé òun rí ara? Rárá, ó sọ pé òun rí ọkàn. Kí ló tó fi rí ọkàn wọn? Kí ni ìdí ẹ̀ tó yẹ pé ọkàn lórí tó ń ṣe pé ara wọn lórí, tí òkàn sọ pé mo rí wọn? Kí ni ìdí ẹ̀? Ẹ wo ìdí ẹ̀, ó wà nínú ẹsẹ̀ yẹn. Ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù. Nítorí náà àwọn wo ẹni tí wọ́n bá bẹ́ lórí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn? Ó ti kú, ẹni yẹn ti kú. Nítorí náà kí ni nǹkan tó rí lẹ́yìn ìgbà tí wọ́n ti kú? Ó rí ọkàn wọn. Tí wọ́n bá sọ pé ọkàn nínú èdè Gẹ̀ẹ́sì, òun náà ni à ń pè ní soul. Òun gangan lèèyàn, òun gangan lèèyàn. Lẹ́yìn mo sọ fún wa nínú ẹ̀kọ́ kan tá a ṣe lábẹ́ ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn, mo sọ fún wa wípé tí wọ́n bá sọ pé ta gangan lèèyàn, èèyàn gangan ò ṣeé fojú rí. Nítorí pé ẹ̀yin tẹ́ ń rí yìí, èmi, ẹ̀yin tẹ́ ń wò mí àti èmi tẹ́ ń wò yìí, ẹnikẹ́ni tẹ́ ń rí tó wà láyé àyíká yín, ara rẹ̀ lẹ̀ ń rí. Nítorí náà èèyàn gangan, ẹni tá à ń pè léèyàn gangan, inú ara yẹn ló ń gbé. Tó bá ti wá kúrò, bí ìgbà téèyàn bá bọ́ṣọ sílẹ̀ ni, ẹ rí i pé sẹ́yìn pé téèyàn bá bọ́ṣọ sílẹ̀ ní ìsìn, aṣọ yẹn ọ̀kàn ní ẹ lè rí bùbá àti ṣòkòtò kí wọ́n kàn èdè máa lọ lójú títì kí wọ́n pé àwa ń lọ ń tiwa o. Rárá, nítorí pé ẹni tó ń wọ aṣọ yẹn, ẹni tó ń gbé inú aṣọ yẹn, ó ti kúrò ńbẹ̀. Nítorí náà táwa pé ènìyàn gangan, ẹni tí wọ́n ń pè ní ènìyàn gangan, òun ni Jòhánù ló ń sọ yìí. Ó ń sọ wípé ó ní òun rí ọkàn wọn. Àwọn olódodo ló ń sọ yẹn o, nítorí pé àwọn aláìṣòdodo náà, ọkàn wọn náà ni wọ́n ó rí, tó yẹ pé ó rí àwọn náà nítorí pé àwọn náà ti kú. Nítorí náà kí àwọn tó wá kú tó jẹ́ wípé wọ́n kú sínú àìṣòdodo tí wọ́n lọ sínú iná, kí ni nǹkan tí ó jó? Kí ni iná ó jó? Ọkàn wọn, ọkàn wọn, ẹ̀mí wọn, àwọn gangan níná ó jó. Ṣùgbọ́n kì í ṣe nǹkan téèyàn lè fojú rí. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń sọ fún wa pé tó bá jẹ́ wípé nǹkan tó ń jó abala ènìyàn tá a lè fojú rí ni, a jẹ́ pé iná yẹn náà kò ṣeé fojú rí nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. A sọ wípé ọ̀run àpáàdì náà, a tún lè ṣàpèjúwe ọ̀run àpáàdì gẹ́gẹ́ bí ìgbà téèyàn bá wà ní ẹ̀wọ̀n, bí ìgbà téèyàn bá wà nínú túbú nípa ti ẹ̀mí. Nítorí pé ìdí ẹ̀ ò ní pé àwọn wo ni wọ́n máa ń fi sínú túbú? Àwọn tó yẹ pé wọ́n ti ṣe ìdájọ́ fún tí wọ́n sì dá wọn lẹ́bi. Nítorí náà ó túmọ̀ sí wípé tí wọ́n bá pè ní ẹ̀wọ̀n tàbí tí wọ́n bá pè ní túbú, ó túmọ̀ sí wípé èrè ìdálẹ́bi ni, èrè ìdálẹ́bi ni. Ẹ já wo Pétérù kejì, Pétérù kejì orí 2, Pétérù kejì orí 2 ẹsẹ̀ 4. Ó ní nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀, ṣùgbọ́n tí a sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí a pamọ́ de Ìdájọ́. Ṣẹ̀rí báyẹn, ó sọ nípa bí ọ̀run àpáàdì ṣe rí. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ yẹn kà ká lè mọ nǹkan tó ń pè ní ọ̀run àpáàdì gangan. Ó ní pé nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ti ṣẹ̀, àwọn wo làwọn áńgẹ́lì tó ń sọ ń bẹ̀ yẹn wípé àwọn áńgẹ́lì tó ṣẹ̀, ó lọ́lọ́run ò dá wọn sí. Sáwọn áńgẹ́lì ṣé wọ́n jẹ́ ara àbí wọ́n jẹ́ ẹ̀mí? Ẹ̀mí ni wọ́n. Tá bá kàwé Hébérù orí 1 ẹsẹ̀ tó gbẹ̀yìn bẹ́ẹ̀, ó ní pé ẹni tó fi àwọn áńgẹ́lì rẹ̀ sí ẹ̀mí, ó fi àwọn áńgẹ́lì ẹ̀ sí ẹ̀mí. Nítorí náà ẹ̀mí làwọn áńgẹ́lì. Ṣùgbọ́n ó sọ wípé ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ó ní pé ṣùgbọ́n ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri tí a pamọ́ de ìdájọ́. Ó ló fi wọ́n sínú òkùnkùn, ó fi wọ́n sínú ọ̀gbun, ó fi wọ́n sínú ọ̀run àpáàdì. Nítorí náà òkùnkùn ni, ẹ̀wọ̀n ni, ní ọ̀run àpáàdì jẹ́. Ẹ já wo nǹkan tí Júdà náà kọ. Júdà ó ní ìwé tí a ó kàn ká tó kan ìwé ìfihàn. Júdà orí kan péré ló ní, nítorí náà a ó ka ẹsẹ̀ 6. Ó ní pé àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn, ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀, àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun. Ṣe ìbáyẹn ìdí ẹ̀ tí mo fi pè ní ẹ̀wọ̀n nìyẹn. Ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn de ìdájọ́ ọjọ́ ńlá náà. A rí i pé nǹkan tí Júdà sọ yẹn, ó bá nǹkan tí Pétérù náà sọ nínú Pétérù kejì orí 2 ẹsẹ̀ 4 tá a kà yẹn. Nǹkan míì wà tó jẹ́ pé mo tó fẹ́ bá wa sọ ká tó parí ẹ̀kọ́ yìí pátápátá. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n máa ń sọ fún wa wípé wọ́n á ní pé ǹjẹ́ èrò pọ̀ Ọlọ́run lè sọ̀yàn sọ́run àpáàdì ṣá? Ẹ mọ̀ díẹ̀ ó ní wípé àìfẹ́ lọ́lọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ sọ pé ìfẹ́ ni Ọlọ́run. Báwo lẹni tó fẹ́ wa yóò sì wá sọ àwọn kan sọ́run àpáàdì torí pé wọn ò gbàgbọ́? Àá, ìyẹn ti burú jù. Ẹ já wo nǹkan tí Bíbélì sọ. Ṣùgbọ́n ká tó wo nǹkan tí Bíbélì sọ, a ó ka àwọn gbólóhùn kan nínú ìwé yìí. A sọ wípé ìfẹ́ ni Ọlọ́run, ṣé kìí ṣe ìwà ìkà wípé kí àwọn ènìyàn jóná títí ayérayé? Ìdájọ́ àti ìkà kìí ṣe nǹkan kan náà. Fún àpẹẹrẹ nísìn, ṣé mọ̀ pé tí èèyàn bá jẹ́ hùwà ọ̀daràn, tí àbóyá ìwà ọ̀daràn tó yóò wù ní pé ó pààyàn, ṣé mọ̀ pé tí wọ́n bá pa ẹni yẹn náà, tí wọ́n gbé ẹni yẹn lọ sílé ẹjọ́, tí wọ́n á dá ẹjọ́ ikú fún ẹni yẹn, tí wọ́n á pa ẹni yẹn, ṣé mọ̀ wípé àní wò dájọ́ yẹn gẹ́gẹ́ bí ìgbà wípé ìkà ni adájọ́ yẹn? Àbí ṣé sáárò bẹ́ẹ̀ wípé ìkà ni ẹ́? Sáà sọ bẹ́ẹ̀? Rárá, àní sọ bẹ́ẹ̀. Kí ojú wo la fi wò? Ojú ìdájọ́ òdodo. Pàápàá jùlọ tó bá tẹ̀ jẹ́ pé nǹkan tó ti wà ní òfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sọ pé tó o bá pààyàn, pípa ni wọ́n pa ọ́ náà o. Ó ti wà ní òfin, wọ́n sì gbẹ́ni yẹn lọ sílé ẹjọ́, wọ́n sì ṣèdájọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òfin ti wí. Àní fojú ìkà wò, àní fojú ìkà wò adájọ́ yẹn, nítorí pé nǹkan tí wọ́n ti sọ, tó ti sọ, tófin ti sọ ṣáájú ni, tí gbogbo èèyàn ti mọ̀ yìí pé nǹkan báyìí ni ó yọrí sí tàbá wúrú ìwà báyìí. Nítorí náà kò ẹni tó bá jẹ́ pé ìdájọ́ ló ń ṣe, a lè fojú ìkà wò ó, nítorí pé ó ń ṣèdájọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ti sọ sílẹ̀ kó tó di pé ẹlẹ́ṣẹ̀ ṣẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn ni. Nítorí náà kò tọ́ láti pe Ọlọ́run ní ìkà. Ẹ já wo ìwé orí 1, ẹ já wo ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 9 sọ pé àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti iwájú Olúwa wá àti láti inú ògo agbára rẹ̀. Ṣùgbọ́n kó tó débẹ̀ yẹn, ẹ jẹ́ tá bá wo ẹsẹ̀, tá bá kà láti ẹsẹ̀ 8, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 8. Ó ní pé ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí kò sì gba ìhìnrere Jésù Olúwa gbọ́. Kí ló pé nǹkan tá a kà ní ẹsẹ̀ 9? Sẹ́yìn pé ẹsẹ̀ 9 ló sọ fún wa pé àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti wájú Olúwa wá, ẹsẹ̀ 9 nìyẹn. Ṣùgbọ́n kó tó di ẹsẹ̀ 9 yẹn, ó ti sọ nǹkan tí ẹsẹ̀ 9 yẹn túmọ̀ sí. Kí ni ìdí ẹ̀ tí ẹsẹ̀ 9 yẹn fi wà ń bẹ̀? Ó ní ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ̀ Ọlọ́run. Nítorí náà ẹ̀san ni. Ẹ̀san àti ìkà kò ń ṣe nǹkan kan náà. Nítorí náà ọ̀run àpáàdì ẹ̀san ló jẹ́, kì í ṣe ìwà ìkà lọ́wọ́ Ọlọ́run. A sọ wípé ìdájọ́ òdodo ni ìdájọ́ rẹ̀. A ti ka ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 5, ṣùgbọ́n a tún lè tún kà ìwé Róòmù orí 2. Ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 5, ìyẹn ni pé mo kà nínú ẹ̀kọ́ tó kọjá.
Ṣùgbọ́n màá kà báyìí. Ó ní pé ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àti àìrònúpìwàdà ọkàn rẹ ni ìwọ ń fi ìbínú pamọ́ fún ara rẹ di ọjọ́ ìbínú àti ìfihàn ìdájọ́ òdodo Ọlọ́run. Ṣe rí ẹ rí bí ìbínú àti ìdájọ́ òdodo yẹn ń jẹ́ rí bó ṣe wáyé? Ó ní pé kí ni nǹkan tí ẹni tó ń ṣẹ̀, kí ni nǹkan tí ẹni yẹn ń ṣe gbogbo ìgbà tó ń ṣẹ̀, ìgbà tó ń wà nínú tí ò ronú pìwàdà, ìgbà tí ò gbàgbọ́ nínú Ọlọ́run, tó ní líle àyà, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ń ṣe? Ó ń fi ìbínú pamọ́ fún ara ẹ̀. Nǹkan tí ẹsẹ̀ yẹn sọ nìyẹn. Ó ní ìwọ ń fi ìbínú pamọ́ fún ara rẹ̀. Nítorí náà, ta ló yẹ kí a sọ wípé, ta ló yẹ ká fún ní ẹ̀bi lórí wípé tí ènìyàn bá gba ìdájọ́ nǹkan tó ṣe? Ó ní wípé ẹni tó ṣe nǹkan yẹn ni, kò ń ṣe ẹni tó gbé ìdájọ́ sílẹ̀, kò ń ṣe ẹni tó gbé òfin sílẹ̀ pé tó bá ṣe nǹkan báyìí báyìí o, báyìí ni ó jẹ́ àyọrísí rẹ̀ o. Ṣé ẹ̀ pé fún àpẹẹrẹ ní ìsìn tí bóyá ibì kan wà tó jẹ́ wípé bóyá afárá ni, táfárá yẹn ò dáa, tí wọ́n sì ti sọ fún wa wípé ẹ má ṣe kọjá lórí bí báyìí o, afárá yẹn ò dáa o, tí mọ́tò bá kọjá ní báyìí mọ́tò yẹn lè já sínú omi o, omi lè gbé àwọn èèyàn lọ o, wọ́n ti kọ́ síbẹ̀, má ṣe kọjá ń bi báyìí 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 báyìí. Ṣùgbọ́n nígbà tẹ́yìn débẹ̀ ń sọ pé rárá o, rárá o, rárá o, nǹkan tó bá wù mí máa ṣe, tinú mi máa ṣe, wọn ò lè sọ nǹkan tí màá ṣe fún mi. Nítorí náà ìtẹ̀síwájú, ẹ wọnú afárá yẹn. Ṣé àgbẹ̀ tí mọ́tò yín bá já sínú omi, ẹ lè fẹ̀sùn kan àwọn tí wọ́n kọ nǹkan síbẹ̀ wípé kẹ má ṣe wọ, kẹ má ṣe kọjá ń bẹ̀ yẹn, nítorí pé ẹ̀yin ti kà á wípé wọ́n ti kọ́, wọ́n ti kì í nílọ̀, ẹ̀yin lẹ tẹ́tí sí ìkìlọ̀ tí wọ́n fún yín. Nítorí náà ìwàásù ìhìnrere, kí ni ìwàásù ìhìnrere? Ìwàásù ìhìnrere ni pé Ọlọ́run ń fi ìwàásù ìhìnrere pé àwọn èèyàn wá sọ́dọ̀ ẹ̀. Nítorí náà ìkìlọ̀ náà ló sì jẹ́, ìkìlọ̀ ló jẹ́ wípé tó o bá ronú pìwàdà báyìí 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 nìkan tí ó jẹ́ àyọrísí rẹ̀ o. Torí pé nǹkan tí Bíbélì sọ, ó ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, kó má bàa ṣègbé. Yẹn ni pé ẹni tí ò bá gbàgbọ́ yóò ṣègbé. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà nǹkan kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ẹni tó bá lọ sí ọ̀run àpáàdì yóò dọ̀run àpáàdì, yóò wá yà lẹ́nu pé ah, mo mọ̀ lọ sọ́run àpáàdì, báwo mo ṣe dọ̀run àpáàdì? Ó mọ̀ pé òun ó lọ, nítorí pé a ti fún un ní nǹkan tí ó yẹ kó ṣe, ṣùgbọ́n kò ṣe nǹkan yẹn, kò gbọ́ràn sí nǹkan yẹn. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní tá bá padà sí ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kejì jàre, Tẹsalóníkà kejì tá a kà lẹ́ẹ̀kan yẹn, ó sọ nǹkan tí wọ́n ò dédé lọ síbẹ̀. Kò ń ṣe pé Ọlọ́run kàn dédé ṣèkà rárá. Ọlọ́run ń sọ fún ènìyàn dáadáa, ó sì ń jẹ́ kí èèyàn mọ ìfẹ́ rẹ̀. Nítorí náà Ọlọ́run ò ń ṣe ìkà lẹ́ni tí ó fìfẹ́ rẹ̀ pamọ́. Ẹni tó yẹ pé ó fìfẹ́ rẹ̀ pamọ́ kò sọ fún wa, kò jẹ́ ká mọ nǹkan kan, ó wá dọjọ́ ìdájọ́, ó wá dé dá wa lẹ́jọ́, ìyẹn nìkà. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ti sọ sílẹ̀ tẹ́lẹ̀ ni. Ó ní pé yóò san ẹ̀san fún àwọn tó yẹ pé wọn ò mọ Ọlọ́run. Àwọn wo ni ò mọ Ọlọ́run o? Àwọn tí kò gba ìyìn rere Jésù Olúwa gbọ́. Ó sọ láì fọ̀tápọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò, láì dènà pẹnu, ó sọ wípé àwọn wo ni o? Àwọn tí kò gba ìyìn rere Jésù Olúwa gbọ́. Bíbélì là ń sọ yìí, kò ń sèmi ni mo dé wọn kọ́ síbẹ̀. Nǹkan tó wà nínú Bíbélì yẹn, ó láwọn tí ò gba ìyìn rere Jésù Olúwa gbọ́. Nítorí náà Ọlọ́run ò fìfẹ́ rẹ̀ pamọ́. Nǹkan tó retí látọ̀dọ̀ ènìyàn ò ní pé ká ṣe kí ni o, ká gba ìyìn rere Jésù Olúwa gbọ́. A sọ pé Ọlọ́run ló ń rán àwọn èèyàn kan máa ń sọ pé ṣé Ọlọ́run ló ń rán àwọn èèyàn lọ sọ́run àpáàdì? Torí pé àwọn kan máa ń béèrè lọ́wọ́ wa pé ṣé èèyàn ló ń yan ọ̀run àpáàdì fúnra rẹ̀ ni, àbọ̀ Ọlọ́run ló ń rán èèyàn lọ síbẹ̀? Ẹ jẹ́ ìdáhùn ni wípé méjèèjì ni. Nítorí pé Ọlọ́run ló ń gbé ìdájọ́ kalẹ̀. Ọlọ́run ló ṣe, ló mú, ló fi ìlànà rẹ̀ náà kalẹ̀ wípé tó o bá ṣe nǹkan báyìí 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 ní orí o, ó sì ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Nítorí náà òun ni aṣòfin, òun sì ni adájọ́. Ènìyàn ló ń rú òfin. Nítorí náà èèyàn náà nípa tó kó, ṣùgbọ́n Ọlọ́run náà nípa tó kó. Ìyẹn ni wípé ipa tọ́lọ́run kó òun ni wípé ó kì wá nílọ̀. Ipa tọ́lọ́run kó òun ni pé ó ṣe ìdájọ́, torí pé ìdájọ́ rẹ̀ ni. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé Ọlọ́run ló rán àwọn èèyàn lọ sọ́run ọ̀run àpáàdì, bẹ́ẹ̀ sì ni èèyàn náà ló yan ọ̀run àpáàdì. Ọlọ́run ló ṣe àgbékalẹ̀ wípé nípa ìgbàgbọ́ ni a fi lè rí ìgbàlà. Àwa ènìyàn ni a yan ohun tí a fẹ́, ìyẹn ni pé àwa ń yàn bóyá ká gbàgbọ́ nínú Kristi tàbí ká má gbàgbọ́ nínú Kristi. Ẹ̀ṣẹ̀ wo wá ló máa ń gbé èèyàn lọ síbẹ̀? Nítorí mo ti fẹ́ parí ẹ̀kọ́ yìí, mo sì fẹ́ dáhùn ìbéèrè yẹn. Nítorí náà ló jẹ́ kí n máa béèrè àwọn ìbéèrè yẹn, nítorí pé mo fẹ́ fi ìdáhùn sí wọn. Ẹ̀ṣẹ̀ wo ló máa ń gbé ènìyàn lọ sí ọ̀run àpáàdì? Ẹ já lọ sí ìwé Tẹsalóníkà kejì. Mi ò kàn ní dé fẹ́ kà. Ẹ já lọ sí ìwé Tẹsalóníkà kejì tá a wà yẹn. Ẹ já lọ sí orí kìíní.
Orí 1 ẹsẹ̀ 8 yẹn, ó ní pé ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ̀ Ọlọ́run, tí kò sì gba ìyìnrere Jésù Olúwa gbọ́. Nítorí náà, tí n bá béèrè lọ́wọ́ yín wípé ẹ̀ṣẹ̀ wo ló máa ń gbé èèyàn lọ sí ọ̀run àpáàdì, nínú ẹsẹ̀ yẹn, kí ni nǹkan tẹ́ sọ? Àwọn tí kò mọ̀ Ọlọ́run. Kí ni ìtumọ̀ àwọn tí kò mọ̀ Ọlọ́run? Ó ní pé ẹni tí kò gba ìyìnrere Jésù Olúwa gbọ́. Nítorí náà, àìgba ìyìnrere Jésù Olúwa gbọ́, lóòótọ́ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ gbà a kì í fẹ́ sọ kàn àwọn èèyàn lójú wípé ọ̀run àpáàdì ló lọ, nítorí pé bí àníyàn bá ń ṣèdájọ́ wọn ni. Ṣùgbọ́n àwa la mọ̀ nínú ọkàn wa wípé lóòótọ́ lóòótọ́ à ń pè wọ́n wá sọ́dọ̀ Jésù, ṣùgbọ́n àwa mọ̀ wípé tí wọn ò bá gbà, nǹkan tí ó ṣẹlẹ̀ lélẹ̀. Ó sọ pé ẹnikẹ́ni tó bá gbà, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wàásù fún, àwọn náà ti gbọ́ ẹsẹ̀ Bíbélì yẹn rí, torí pé àtẹnunígbàgbọ́ ọ̀tá láìgbàgbọ́ ló mọ ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 wípé Ọlọ́run fi ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọ ibi ẹ̀rìn kan so fún ni, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, tá a bá wo ìdàkejì ẹ̀, kí ni ìdàkejì ẹ̀? Ẹnikẹ́ni tí kò bá gbà á gbọ́ yóò ṣègbé, yóò sì ní ìyà àìnípẹ̀kun. Ìdàkejì ẹ̀ nìyẹn. Nítorí náà, lóòótọ́ àìsọ̀dàkejì ẹ̀ fún wọn, ṣùgbọ́n nǹkan tó tọ́ka sí. Nítorí náà, àìgbàgbọ́ ó wà lára nǹkan tí ó mú yàn lọ sí ọ̀run àpáàdì. A sọ wípé Ọlọ́run mọ̀ wá ju bí a ṣe mọ ara wa lọ. Ọlọ́run mọ̀ wá ju bí a ṣe mọ ara wa lọ, torí pé ẹlòmíì máa ń wà wípé ẹlòmíì tó bá gbọ́rú ẹ̀kọ́ báyìí, ó máa ń ronú wípé, ah, kí n jẹ́ ń sòótọ́ fúnra mi o, ṣé tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí nísìnyí, ṣé ọ̀run rere máa lọ ní àbọ̀run àpáàdì? Ọ̀pọ̀lọpọ̀ á lè máa ronú báyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ọ̀ràn kan fún yín wípé Ọlọ́run mọ ọkàn wa, ó sì mọ̀ wá ju bá a ṣe mọ́ra wa lọ. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ ni pé ìgbà míì wà tó jẹ́ pé a lè rí èèyàn kan ká lè rò pé ẹni yẹn ti gbàgbọ́, ṣùgbọ́n kó má gbàgbọ́. Ta ló lè mọ̀ pé ẹni yẹn ò gbàgbọ́? Ọlọ́run ni. Nítorí pé èèyàn ń wojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Ọlọ́run ló mọ̀ bóyá èèyàn gbàgbọ́ tàbí èèyàn gbàgbọ́. Lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, àwa náà ó mọ̀ bóyá gbàgbọ́ tàbí àgbàgbọ́, ṣùgbọ́n a lè má lè sọ nípa ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà a lè sọ nípa ẹlòmíì. Ẹlòmíì wà tó pé ó ń wá ní ìjọ tó sì gbàgbọ́ nínú Kristi dáadáa. Àwọn èèyàn wà bẹ́ẹ̀, àti rírú àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹlòmíì gan ó ti di oníwàásù, ṣùgbọ́n nínú ọkàn rẹ̀ kò gbàgbọ́ nínú Kristi. Ó ṣeé ṣe. Nítorí náà, Ọlọ́run mọ ọkàn ju bí àwa ṣe mọ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run yóò ṣèdájọ́ gẹ́gẹ́ bí òtítọ́ ìdájọ́ rẹ̀. Ìbéèrè tí Ọlọ́run ó béèrè ni wípé ìhà wo ni a kọ sí àánú rẹ̀? Ṣé mọ̀ pé a ti sọ̀rọ̀ nípa ìdájọ́, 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 ìdájọ́ Ọlọ́run? Nǹkan kan sì wà tó jẹ́ wípé òun ni ojútùú sí ìdájọ́. Kí ni ojútùú sí ìdájọ́? Àánú. Àánú lojútùú sí ìdájọ́. Nítorí náà, báwo lọ́lọ́run ṣe fàánú rẹ̀ hàn? Nípa ríran Jésù ọmọ rẹ̀ láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ọ̀nà tọ́lọ́run fi fàánú rẹ̀ hàn nìyẹn. Nítorí náà, ìhà téèyàn bá kọ sí àánú Ọlọ́run, òun ni yóò sọ nípa, òun ni yóò ní í ṣe pẹ̀lú ibi tí ó parí ìrìn àjò ẹ̀ sí. Pé èèyàn kọ ìhà tó rere sí àánú Ọlọ́run, ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú wípé èèyàn gbàgbọ́ nínú Jésù Kristi, èèyàn gbàgbọ́ nínú ikú àtàjíǹde rẹ̀. Nítorí pé ó ní Ọlọ́run fẹ́ ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Fífi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni yẹn tó ń sọ yẹn kò ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe bí Jésù, kò ní í ṣe pẹ̀lú ìbí Jésù ló ń sọ ń bẹ̀ yẹn o. Ó ń sọ nípa bí Ọlọ́run ṣe jọ̀wọ́ Jésù láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tó ń sọ nìyẹn, láti jẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, ìhà tí a kọ sí ìhìnrere Kristi, ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi ló ń fi hàn bóyá a jẹ́ ní ègbé, ẹni ìparun, tàbí a jẹ́ ẹni tó jẹ́ wípé ó wà nínú ìfẹ́ Ọlọ́run, tó sì jẹ́ wípé a ó parí ìrìn àjò wa sínú ìyè àìnípẹ̀kun. Ẹ má gbàgbé nǹkan tẹ́ sọ yẹn, ṣẹ́ṣẹ́ yẹn sọ. Ó ní ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Ǹjẹ́ rí yẹn dáadáa? Ẹ jẹ́ n tuntun sọ. Ó ní ẹnikẹ́ni tó bá ṣe kíni, tó bá gbà á gbọ́, kí ni nǹkan tí ó yọrí sí? Ìyè àìnípẹ̀kun. Kó lè ní ìyè àìnípẹ̀kun. Ó ní ẹni yẹn ò ní ṣègbé. Ìyẹn ni pé ẹni yẹn ò ní lọ sínú ìyà àìnípẹ̀kun tá a ti ń sọ nípa èyí fún bí ọjọ́ 5. Ó ní pé ẹni yẹn ó lọ sínú ìyè àìnípẹ̀kun. Nígbà míì wà tó jẹ́ pé a máa ń fojú tẹ́ńbẹ́lú ìgbàgbọ́ nínú Kristi. Ẹlòmíràn sọ pé, ah, Ṣé ká kàn ti gbàgbọ́ lásán náà ni? Ẹ mọ̀ pé ọkàn nígbàgbọ́ ti ń wá. Nítorí náà téèyàn bá gbàgbọ́, Ọlọ́run mọ̀. Ìdí ẹ̀ nìyẹn mo sọ pé Ọlọ́run ló mọ ọkàn èèyàn dáadáa. Bíbélì sọ fún wa, ó ní pé Ọlọ́run, ó ní pé ènìyàn ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Ọlọ́run ń wo ọkàn. Nítorí náà Ọlọ́run mọ̀. Téèyàn bá, èèyàn lè sọ fún ẹlòmíràn, èèyàn lè tàn yàn jẹ wípé ah, mo ti gbàgbọ́, ṣùgbọ́n tí ò ní gbàgbọ́. Ṣùgbọ́n Ọlọ́run kò ṣeé tàn jẹ, nítorí pé Ọlọ́run mọ ọkàn. Ọlọ́run mọ̀ bóyá lóòótọ́ ló gbàgbọ́ tàbí ò gbàgbọ́. Ṣùgbọ́n tó bá pẹ́ lóòótọ́ ló gbàgbọ́, kí ló sọ? Ó ní pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ara nǹkan tó tún jẹ́ kó tó yẹ kó jẹ́ àbájáde irú ẹ̀kọ́ tá à ń ṣe yìí fún onígbàgbọ́ ni wípé níwọ̀n ìgbà tá a ti mọ ibi tí ẹni tí ò bá gbàgbọ́ nínú ìrere Kristi tí ó parí ìrìn àjò ẹ̀ sí, a jẹ́ pé ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kristẹni láti rí wípé a wàásù ìhìnrere fáwọn èèyàn. Ẹlòmíà sọ pé mi ò gba Jésù torí pé kí èèyàn má bàa lọ sọ́run àpáàdì. Nínú èdè Gẹ̀ẹ́sì, àwọn míì máa sọ pé Jesus Christ is not a fire insurance. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan tí ń jẹ́ ìgbàlà téèyàn tí ò bá ṣe wù? Torí pé ewu wà ni a ṣe ń sọ nípa ìgbàlà. Nítorí pé tá a bá sọ pé Jésù lè gbà ọ́ là, Jésù lè gbà ọ́ là, ẹni tó jẹ́ tó bá ní àròjinlẹ̀ yóò béèrè lọ́wọ́ wa pé kúrò nínú kíni? Ìgbàlà kúrò nínú kíni? Nítorí pé ẹni ẹ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ ni, kò ń ṣẹ̀ṣẹ̀ lásán o, rárá, kò ń ṣẹ̀ṣẹ̀ nìkan. Nítorí pé wọ́n ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀, adùn wà nínú ẹ̀ṣẹ̀, adùn nípa ti ara wà nínú ẹ̀ṣẹ̀, ìgbádùn wà nínú ẹ̀ṣẹ̀. Nítorí náà kó ẹ̀hán sì ń gbààyàn kúrò lọ́wọ́ nǹkan téèyàn bá ń gbádùn. Ṣùgbọ́n àyọrísí ẹ̀ṣẹ̀, ibi tí ẹ̀ṣẹ̀ ó yọrí sí, ibẹ̀ ni ìgbàlà la ó ti rí ìdí ẹ̀ tó fi yẹ kéèyàn ní ìgbàlà gangan. Nítorí náà Jésù Kristi, gbogbo àwọn nǹkan tá a ti ń sọ yìí nípa ọ̀run àpáàdì, wíwá Jésù Kristi ó ní láti lè gba àwọn ènìyàn là kúrò lábẹ́ ìdájọ́ yìí, nípa wípé ó gba ìdájọ́ ẹ̀ṣẹ̀, gba ìdájọ́ ẹlẹ́ṣẹ̀, ó gbà sórí ara rẹ̀. Jésù gba ìdájọ́ ẹ̀ṣẹ̀ sórí ara rẹ̀ láti lè rí wípé nǹkan tó tọ́ sí wa ó gbà á, wípé tá a bá gbàgbọ́ nínú rẹ̀, nǹkan tó tọ́ sí wa yẹn, ìdájọ́ tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ yẹn kò ní wá sórí wa, ṣùgbọ́n a ó ní ìyè nínú Kristi. Ẹ mọ̀ nǹkan tí Bíbélì sọ, Bíbélì sọ fún wa wípé ó ní pé ẹni tí kò bá gbà á, ó ní pé a ti dá a lẹ́jọ́ ná. Ìyẹn ni pé ìdájọ́ tá à ń sọ yìí, tá a ti ń sọ ní ọjọ́ 5 yìí nípa ìyà àìnípẹ̀kun yìí, ó sọ pé ìdájọ́ yẹn ó ti wà lórí ẹni yẹn ná. Nítorí náà tá a bá rí àwọn tí ò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà wọn, kò ń ṣe àwọn tó jẹ́ wípé a máa wò wípé ah, kémi náà sì lè ṣe nǹkan tẹ́ni yìí ń ṣe, tó yẹ pé a máa wò wípé bóyá ká tiẹ̀ dàbí wọn, á káwa náà sì ní àǹfààní láti ní irú òmìnira tí wọ́n ní láti ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe. Rárá o, a nílò láti máa wò wọ́n bẹ́ẹ̀, àti ẹ̀ gbọ́dọ̀ máa wò wọ́n bẹ́ẹ̀, nítorí pé a mọ ibi tí wọ́n ó parí ìrìn àjò wọn sí. A mọ̀ wípé wọ́n wà lábẹ́ ìdájọ́, kò ń ṣàwa là ń dá wọn lẹ́jọ́. Ẹ sọ pé Bíbélì sọ pé ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ yẹn, ó ní nǹkan tí Jésù sọ débẹ̀, ó sì ní àkókò tá a máa ń sọ nípa irú nǹkan báyẹn. Kò ń ṣe nínú irú nǹkan báyìí. Nínú irú eléyìí kò ń ṣàwa là ń dẹ́ni yẹn lẹ́jọ́, ìdájọ́ ti wà lórí ẹni yẹn, nítorí pé kò ṣe kíni, nítorí pé kò gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Bíbélì sọ pé kí ni ìdájọ́? Ó ní èyí ni ìdájọ́ tó wá fún ayé, nítorí pé ìmọ́lẹ̀ farahàn, àwọn ènìyàn sì wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nínú ìtumọ̀ kéèyàn fẹ́ràn òkùnkùn, ó ní wípé ó jókòó síbẹ̀ sínú àìgbàgbọ́ lẹ́yìn ìgbà tí a tan ìmọ́lẹ̀ Kristi fún. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ipò yẹn. Ẹnìkan tiẹ̀ sọ, ó ní wípé ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ó ní pé ǹjẹ́ ẹ gbàgbọ́ pọ̀run àpáàdì wà? Ẹnìkan ẹlòmíín dá lóhùn, Kìrìsìtẹ́nì kan dá lóhùn, ó ní bẹ́ẹ̀ ni, ó ní àgbàgbọ́. Ó ní pé ẹ gbàgbọ́, ó ní pé tó bá pé ẹ gbàgbọ́ ni, ó ní pé ìtara tẹ́kì máa wàásù fún àwọn ènìyàn kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Nǹkan tẹ́ni yẹn sọ ó fọgbọ́n yọ, nítorí pé àmì wípé èèyàn ò gbàgbọ́ nínú ẹ̀, ó ní wípé àìwàásù ìrere Kristi kò tààyàn lára. Nítorí pé téèyàn bá gbàgbọ́ nínú ẹ̀, téèyàn mọ ibi ipò tí aláìgbàgbọ́ wà, kí ni nǹkan tí yóò ṣe fún wa? Ó ní pé yóò jẹ́ ìtara fún wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.